الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún kí àlékún gẹ̀ fún wa ní Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́ ọba kí ó jẹ́ kíkẹ́ tí a tọrọ fún ní Muhammad sallallahu alayhi wa sallam, kó kárí àwọn ará ilé wọn, àwọn sàhábì wọn àti gbogbo ẹni tó ń nà ní Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́lẹ́ ọba kó fẹsẹ̀ tiwa náà lẹ́nu sínú ní Muhammad sallallahu alayhi wa sallam. Àmín. Lẹ́yìn ìgbà náà, àkí gbogbo ẹni tí ẹ̀ ń bọ̀ wá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Naam, ó gbẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wá, ẹ ti mọ̀ pé ètò tí à ń ṣe báyìí ní ètò Alfatawa, ètò tí a ti mọ̀ béèrè ìbéèrè lọ́dọ̀ àwọn Sheikh wa Abdulwahab Àjí àti wọ́n sì mọ̀ wá fún wa ní èsì. Ẹ rí i pé àwọn Sheikh wa náà ní ẹ̀gbọ́n ni, ṣùgbọ́n lónìí a ní gba ìpè wọlé. Ìtaṣe ni pé gbogbo àwọn text messages tí ó ti wọlé, gbogbo àwọn ìbéèrè tó ti wọlé sínú fóònù, òun nìkan ni àwọn afáà ni wọ́n ṣàlàyé fún wa ní òní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ wá, ká ní ẹ bá wá ní béèrè bóyá through phone lẹ́yìn program yìí, ẹ lè pè àwọn Sheikh wa lórí 0092441655, 0092441655. Ṣùgbọ́n lónìí, inshallah, a máa restricted sí àwọn ìbéèrè tí wọ́n bá fi ránṣẹ́ sí wa lórí nọ́mbà 0063378618, 0063378618. Jazakumullahu khairan. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ó dàbí àwọn Sheikh wa kan dáhùn béèrè náà, ẹ jẹ́ ká kí wọ́n sí orí ètò pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Fún àwọn Sheikh wa ni ẹ ti gbọ́ Nìkẹ́ bá fi lè mọ̀ pé wọ́n ti darapọ̀ mọ́ wa. Ní báyìí, inshallah, àwọn béèrè tí àwọn èèyàn ti ń fi ránṣẹ́ òun ni a máa kà fúnra wa. Àkọ́kọ́ béèrè ni pé wọ́n sọ fún wa pé ṣé ó tọ́ kéèyàn lu idán láti lè fi pa idán rẹ́?
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala min yawmiddin. Amma ba'du. Ìdáhùn ìbéèrè yìí ni pé halu sihr, ètò idán ara ẹni tí wọ́n dàn tí wọ́n pè ní an-nushra, ṣé ó tọ́ kó jẹ́ pẹ̀lú idán náà àbí ó tọ́? Àwọn olùmọ̀panupọ̀ lórí pé tó bá jẹ́ pé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba ni àbí pẹ̀lú ọ̀rọ̀ Nábì sallallahu alaihi wasallam, ó tọ́, kò sí khilaf ńbẹ̀.
Náà kọ́.
So afkar Nábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba, kò sí khilaf tí a fi ń ṣàdúrà, kò sí khilaf ńbẹ̀. Kò sí ìyàpẹ̀ níbi eléyìí.
Èyí ni káfí àzíká káfí tú idán.
Bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti ṣe apẹnu òun ni pé ǹjọ́ tọ́ kí wọ́n fi idán tú idán. Sọ ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ lọ sí pé kò tọ́. Nínú àwọn sálàf, àwọn rí pé ó tọ́, tó ń jẹ́ ọ̀rọ̀ kejì. Nínú wọn ni Sa'id bin Musayyib àti àwọn díẹ̀ náà sálàf pé kò sí nǹkan tí ó bá di pé kí wọ́n fi idán tú idán, torí pé gẹ́gẹ́ bí àlè máa rí mẹ́fà fóònù náà tó ṣe náà kó látọ̀dọ̀ rẹ̀ pé Sa'id Musayyib gbà tó sọ̀rọ̀ yìí, ó sọ díẹ̀ pé ó ní li'annahu naw'u ilajin, li'annahu naw'u ilajin, torí pé inú tí wọ́n fi ń ṣèwòsàn iná sì ni òun náà sódà pé nítorí sí pé kò sí tí èèyàn lè fi ṣèwòsàn, èèyàn lè fi ṣèwòsàn idán. So kò bá jẹ́ pé idán náà ni so yẹ so dájú tó pé ka eléyìí kún dọ̀rọ̀ra
káàkó là lórí.
Là lórí pé bó ti yẹ pé idán haram níbi ijma ulama. So ṣùgbọ́n irú nǹkan báyìí wọ́n ti pẹ́ là lórí ni afáwà yìí afágbà rahimahullah Sa'id Musayyib tí wọ́n kà kún àtàwọn díẹ̀ tí wọ́n sọ pé ó tọ́. So ìgbà tó tẹ̀wọ́n náà ọ̀rọ̀ yìí náà.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nù.
Ọ̀rọ̀ kejì nù.
Ọ̀rọ̀ kejì náà.
Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé kò tọ́. So ó ní ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ nínú sọ. So ọ̀rọ̀ tó wá tẹ̀wọ́n náà àwọn ọ̀rọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ nínú sọ ní kò tọ́. Fún àwọn kan tó ń bọ̀ báyìí. Ẹ̀kíní, Ọlọ́run bá jẹ́ ká mọ̀ pé idán kò dáa, pé kófùrù ni, balẹ̀ tẹ̀tún ju kófùrù lọ, haram ni, ó tẹ̀tún ju kófùrù lọ pé kófùrù, ó tẹ̀tún ju haram gan lọ pé kófùrù gan tó ni.
Kúfùrù.
Ọlọ́run sọ fún wa pé lẹ́yìn a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
Òpin yẹn ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run.
واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين بابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يضرهم ولا ينفعهم
ما يفرقون
فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله ويتعلمون منهما ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من خلاق ولبئس ما اشتروا به أنفسهم لو كانوا يعلمون. Ẹ tọ́lá sọ pé Ànábì Sulaiman lọ pé dán àwọn tí wọ́n sọ pé tí wọ́n ṣe àfitì dán àwọn Yahud tí wọ́n ṣàfihàn sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run bàrà ànábì rẹ̀ ọ̀fọ̀ ọmọ pé kìí sọ pé dán, kìí ṣe kèfèrí.
نعم.
Ní túmọ̀ sí pé ẹni tó bá pé dán pé kófùrù ni, tí ń ṣe kófùrù ni, òun gbọ́ kèfèrí gan.
نعم.
Tó pé àmọ́ kafara Sulaiman akínà ṣe àtọ́nà káfàrọ̀ tó mọ̀ pé Ànábì Sulaiman pé kìí ṣe kèfèrí bẹ́ẹ̀ so tó yẹ pé fún wa di pé ó máa pè dán, tó mọ̀ sí pé iṣẹ́ idán iṣẹ́ kófùrù ni, ẹni tó bá lè ṣe so káfíìrù ni.
Iṣẹ́ èṣù ni. Nàkó.
So ìgbà tó náà pè kan ní tí adé pé kófùrù ni dán, so that ẹni tó bá ṣe pé iṣẹ́ káfíìrù ni, so tẹ́lẹ̀ náà ti sọ fún wa pé wala yuflihu as-sahiru haythu ata, èyíkéyìí ó pè dán kò ní jèrè ọ̀nà tó bá ti wà, ọ̀nà tó bá ti dé.
Nàkó.
As-sahiru èyíkéyìí ó pè dán al lil umum, ọjà ẹni tó pè dán láti pé kó fi ṣàbòsí fún yàn ní kó fi ṣe ìjàmbá fún yàn, àbí ẹni tó pa láti pé kó fi tú dání, so that ọmọ tó bá ti rí báyìí èyí tó máa ti pé kódà èèyàn gbọdọ̀ wáyé láti lọ síbẹ̀.
Nàkó. Nàkó.
So èèyàn fi dán tú idán.
Ìyẹn fi dán tú idán.
So lẹ́ẹ̀kejì tó fi jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ lọ tẹ̀wọ̀n, òun ni pé tí a bá sọ pé ọ̀dà kan fi idán tú idán, ní túmọ̀ sí pé àá encourage idán náà nìyẹn pé tọ̀ àtàwọn pìdán pé ẹ máa ṣe nṣó, torí pé òun kálukú náà sọ pé òun kọ́ idán láti máa fi tú idán ni.
Idán ni. Oyè máa ṣe.
So that so àbúrò wa pọ̀ láàrin àwùjọ, fìtínà pọ̀ láàrin àwùjọ, so that látara bẹ́ẹ̀ kò dá kí wọ́n fi dán tú idán.
Oníkálukú wà jọra wọn lọ.
Ẹ̀kẹta ọ̀nà nípa anábì sọ̀rọ̀ àti Labid bin Asam tó dán, Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀ nù, al-mu'awwidhatayn, qul huwa Allah, qul a'udhu bi rabbil falaq, qul a'udhu bi rabbin nas. So tọ́lá ẹ̀kọ́ bá tọ́kẹ́ wọ́n fi dán tú idán, so wọn bá ti anábì bá ti bùkátà pé wọn bá ti bùkátà bí Ọlọ́run bá ti sọ Al-Qur'an kalẹ̀ pé ètò ká nira anábì pé báyìí báyìí kò fi tú idán. So kò bá ṣe ṣàlẹ̀ pé kọ́lọ̀ ló fi idán tú idán. Ìgbà tó náà ti lè sọ Al-Qur'an kalẹ̀ pé ntọ́ka ní tó ṣe kí ní so tó fi tú idán yìí ni, ń túmọ̀ sí pé ibi tí a máa wáyé láti lọ náà ni pé ọ̀rọ̀ Ọlọ́run ọba àti ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Sọ pé bá náà ṣe ń ka bẹ́ẹ̀ ni iná yẹn ń tú ń tú ń tú ń tú nípa ọ̀dọ́gbọ́n lè mú níbi abẹ́ kànga tí eléyìí bó wọn ṣe tó sọ idán yẹn sí sóyè tó jìnnà, so that tó tẹ́ àwọn náà nínú àwọn onímọ̀ náà Ọlọ́run ọba tó ní wọn.
Tó dì mọ́. Jazakumullahu khair. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ìdáhùn gbogbo wa ti gbọ́ yìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àfáà náà nísìn wọ́n ti wá tẹ̀rì síbi idán, wọn a máa sọ pé àwọn fẹ́ lọ fi bá babaláwo jà àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ, ní pé láti lè fi promote Islam ni. Ṣùgbọ́n ibi tí àwọn ṣẹ́kọ̀ọ́ wa tí wọ́n sọ fún wa nísìn, á rí i pé kò tọ́. Gbogbo àwọn ẹ̀rí tí wọ́n mú wá, á rí i pé wọ́n establish pé mùsùlùmí ò gbọdọ̀ lọ kọ́ idán nítorí kó bá fi lè fi ba idán jẹ́. Kí Ọlọ́run bá kí ó bá wa san àwọn àfáà wa ní ẹ̀san dáadáa. Ìbéèrè tí ó tún wọlé nígbà tí àwọn àfáà wa tí wọ́n ń dáhùn béèrè lọ́wọ́ òun ni wípé ṣé a lè fi ọwọ́ kan abẹ́ wa, I mean fífọwọ́ kan abẹ́, ṣé ó ba àlùwàlá jẹ́?
Ìbéèrè yìí ó ti wá nínú ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe síwájú níbi kìtàbù tọ̀hárọ̀. Nínú nǹkan tí máa ń ba àlùwàlá jẹ́, òun ni kí wọ́n fi ọwọ́ pa abẹ́ lẹ́yìn ìgbà tó ti ṣàlùwàlá tán. Ẹ̀yẹn ní ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀. So al-Imam Malik rahimahullah àti àwọn ọmọkiri rẹ̀, al-Imam Shafi'i àti àwọn ọmọkiri rẹ̀, al-Imam Ahmad rahimahullah àti àwọn ọmọkiri rẹ̀. So yẹ mọ́ọ́dọ̀ khilaf òun ni tí a bá fọwọ́ pa min ghairi ha'il, bidun ha'il, tí ó bá sí pé yẹn ń sàn kankan ni o.
Tọ́wọ́ pé èèyàn bá wọ pint, èèyàn wá fọwọ́ pa abẹ́ láti orí pint, so tí ọwọ́ èèyàn kan àdákàrí yẹn, àbóbìnrin rẹ̀ náà tí ọwọ́ rẹ̀ kankan tí ọwọ́ rẹ̀ kan ojú ara rẹ̀, àbí bàtẹ́lẹ̀ yẹn Sani tẹ́ pé àbí aṣọ tí wọ́n wọ̀ ni àbí tí wọ́n tó rò ní tẹ́ pé wọ́n fọwọ́ pa abẹ́ láti orí aṣọ. So bí wọ́n sọ pé irú eléyìí ọjà ló àlà, kò sí khilaf mbẹ́. Ibi tí khilaf wà ní pé tó bá mú ọwọ́ rẹ̀ kankan lọ síbi àdákàrí ẹ̀, àbí tóbìnrin bá mú ọwọ́ rẹ̀ kankan lọ síbi ojú ara rẹ̀ lẹ́gbàá tó sìnà tán. So àwọn tá a sọ yẹn sọ pé àlùwàlá ti já. Náà lè máa Abu Hanifa rahimahullah wọ́n sọ pé kò jálù àlà, ẹnikẹ́ni tó bá ṣàlùwàlá tó bá fọwọ́ pa abẹ́ rẹ̀ kò jálù àlá dọ̀tí wọn. Nínú àwọn ẹ̀rí àwọn onímọ̀, ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ tí wọ́n sọ pé àlùwàlá ìjà ń pe ànábì sọ pé sallallahu sọlọ, pé Ọlọ́run ànábì sọ pé sallallahu sọlọ, hadith Busra bint Safwan pé man massa dhakarahu falyatawadda. So obìnrin kẹ́ni tó bá ti fọwọ́ pa abẹ́ rẹ̀ kó ṣe àlùwàlá, kó lọ tún àlùwàlá ṣe. Man massa dhakarahu falyatawadda. Bí riwaya mi, man massa farjahu falyatawadda. Bí riwaya mi, ayyuma rajulin massa dhakarahu falyatawadda wa ayyuma imra'atin massat farjaha falyatawadda faltatawadda. So àwọn ẹ̀rí ní lẹ́yìn pé àwọn àhàdísì majmu' turuq irtaqat ila al-hasan wa ghayrihi, so that ó jẹ́ kó àwọn onímọ̀ sọ pé obìnrin bá ti fọwọ́ pa abẹ́rẹ́ o, àlùwàlá ẹ̀ ti já. Àti hadith yìí ọ̀rọ̀dọ̀ lọ́rọ̀ ìgbàgbọ́ pé fẹ́ tako hadith Ali ibn Talq àbí Talq ibn Ali tí àwọn Hanafiya bí sẹ̀rí nípa pé ọbẹ̀ lọ́wọ́ anábì pé sọlọ sọlọ tí ìfọwọ́pa abẹ́yàn sí ń jálù àlá. Anábì sọ pé sọlọ sọlọ innama huwa bad'atun mink, pé ṣèbí ìpínkà lọ́jọ́ náà àwọn gáàsì ara rẹ̀ nínú àwọn eríkèéríkèé ara. Ẹni túmọ̀ sí pé àdéhùn yẹn tí wọ́n fún wa pé bí a jẹ́ pé bí wọ́n ṣe fọwọ́, bí wọ́n bá ṣàlùwàlá tó bá fọwọ́ kan, tó bá fọwọ́ pa ọwọ́ rẹ̀, bí ó ṣe jálù àlá bẹ́ẹ̀ ni tó bá fọwọ́ pa abẹ́rẹ́ náà. So ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àdéhùn yìí, so ọ̀pọ̀lọpọ̀ nínú wípé ó lẹ̀.
Bàṣẹ gúúsùlù náà ní gbogbo ẹ̀
So wọ́n náà ní wọ́n bal hakama alayhi bil ittirab, wọ́n rán wọn muttarib.
wà interpolated
So bákan lórí pé àwọn ẹlòmíì tí wọ́n ti hasana, wọ́n dá wọn ní àwọn ajíbà tí wọ́n fi dáhùn, wọ́n ní àhàdí tọ́lùkù yìí. So ìgbà tó ṣẹlẹ̀ nígbà tí àwọn àkọ́kọ́ ìgbà tí wọ́n dé Medina tó ń bẹ́ẹ̀ tó ń béèrè ìgbà tó ṣe béèrè, wọ́n béèrè ìgbà tí wọ́n máa masalasi anabi sallallahu alaihi wasallam, anabi fi wá dáhùn báyìí. Kò bá hadith Busra bint Safwan, so wọ́n wà mutaakhir anhu wa ala dhalik. So hadith Busra ọ̀rọ̀ àná sí kò ti pa ìdájọ́ hadith Talq bin Ali, wọ́n ti parí. So bákan náà àbíká sọ pé kò tẹ̀lé pé násìkò lọ ṣẹlẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n hadith Talq bin Ali muqarrirun lil asl mubqin lil asl. Ìdájọ́ tá a ti mọ̀ nípìnlẹ̀ náà pé tí wọ́n bá fọwọ́ pa àlákàrí yẹn kò sí ìkọ̀rẹ́ kò sí ìkà tó ṣẹlẹ̀. So kò sí ziyada kan tó bí wá. Ṣùgbọ́n hadith Busra òun mú ziyada wa, yàn naqalana anil asl ila ghayrihi. Ó dọ̀ kó ní tó pé àmọ̀ nípìnlẹ̀ pé kí n tó níta àmọ̀ nípìnlẹ̀ pé tí wọ́n bá fọwọ́ pa àlákàrí kò yẹ pé kò ṣẹlẹ̀. Òun fún wa ní ìdájọ́ tuntun pé tí wọ́n bá ti fọwọ́ pa àlákàrí o
alátijá
ìdájọ́ àlọ́ aláǹsí já. Sọ̀rọ̀ nínú àwọn kọ̀ọ̀yájà àwọn onímọ̀ nínú usul fiqh ni pé tí ẹ̀rí kan bá wá tó yẹ pé ó gbé wọn kó níbi ìdájọ́ pìlẹ̀, tí ẹ̀rí mi sì wá tó yẹ pé n tó ń kọ̀rọ̀ tó ń fi tó wà nípìlẹ̀ ìdájọ́ pìlẹ̀ tó fi ń rinlẹ̀ ni, tí wọ́n bá takora wọn tí àlọ́nà tí wọ́n fi sì já láàárín ẹ̀rí méjì, n tó gbé wa kó níbi ìdájọ́ pìlẹ̀ wọn iná ni wọ́n á mọ̀ sóye sóye ẹ̀.
àmù
So gẹ́gẹ́ tí àwọn onímọ̀ sọ nínú ọ̀nà tí a máa fi ṣe tarjihu àwọn ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ mi àbí ẹ̀rí kan lórí àwọn ọ̀rọ̀ mi. So bákan náà wọ́n ní hadith Busra yìí, so òun yanfi so àbí yanha ń kọ̀ fún wa pé ká má fọwọ́ pa àlákàrí ni. Ṣùgbọ́n hadith Talq bin Ali òun sọ pé ó tọ́ èèyàn lè ṣe bẹ́ẹ̀ nù, torí pé lórí pé tí wọ́n ti wọ́n ṣàlàtàn èèyàn lè fọwọ́ pa àlákàrí tí èèyàn kan sọ̀rọ̀. So that tí irú ẹ̀rí báyìí tó bá kọ̀ọ̀kan bá sọ pé nǹkan ọ̀dà tọkàn nìkan dà, so èyí tó sọ pé nǹkan ọ̀dà láàmú, so torí pé ní mafsada ń bẹ bí kíkà má ṣe, so yẹ ẹ̀yà mafsada aburú ń bẹ bí kíkà má ṣe.
aburú
Sọ̀rọ̀ tí tó sì sọ pé adé tọ́kùn alẹ́ ní túmọ̀ sí pé ó sọ pé àǹfààní rẹ̀ ká ṣe torí pé àǹfààní àní pé kọ́ tún wá tún àlà ṣe máa tó wá tó wá padà kárí. Ṣùgbọ́n tí mọ́sálà bá takò wọn, so that yughallabu janibu al-masalati ala janib al-maslaha. So tó bá jẹ́ aburú wọn ni ó gbìyànjú àti jìnnà sí ju kí wọ́n máa sọ pé wọ́n wá àǹfààní kan lọ. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ tí ó jẹ́ pé ọ̀rọ̀ wọn ni tí ó tẹ̀wọ̀n. So ìbá ṣe wá rí ìdí ẹ̀bẹ̀ náà lóbìnrin náà ló ṣe sọ lẹ́ẹ̀kan torí pé ìrora mi pé èyíkéyìí ọkùnrin tó bá fọwọ́ pa dákàrí kó tó àlàá ṣe, bẹ́ẹ̀ náà lóbìnrin náà èyíkéyìí ọkùnrin tó obìnrin tó bá fi ọwọ́ pa ọjọ́ rẹ̀ kó tó obìnrin kó tó àlàá ṣe. Àti ìrora tó sọ pé máa ń mọ́sà zákàrà farjahu fala tawadda, máa ń mọ́sà farjahu farju ó ti tí wọ́n pè ní abẹ́, ó ti kó tabẹ́ ọkùnrin papọ̀, ó ti kó tabẹ́ obìnrin papọ̀ náà. So bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń lò fún ọkùnrin, wọ́n máa ń lò fún obìnrin. Tó ti kó sí so látàrí lẹ́yìn kò sí àtọ̀ láàrin ọkùnrin àti obìnrin níbi ìdájọ́ yìí. So èyí ẹ̀ wọ́n túmọ̀ sí pé tí àwọn Màlìkíyà sọ wípé ìgbà títí àlùwàlá obìnrin bá tó já ni pé níbi àwọn tíra àwọn míì pé ìdá altafat yadaha fi farjiha, so tọ́lá pé ọba tọwọ́ bọ̀ tí ìbá kọ́ fọwọ́ pa lásán, tó bá tọwọ́ bọ̀ inú ojú ara rẹ̀ nínú àlá tó já, tí ìbá tọwọ́ bọ̀ inú ẹ̀ bá fọwọ́ pa àlọ́ rẹ̀ jà, so ọ̀rọ̀ yẹn ó wà marjuh. So inú ọ̀rọ̀ kan tí wọ́n sọ ni ọ̀nà àwọn ẹlòmíì ṣe àárẹ̀, àwọn ẹlòmíì sọ pé táwọn ọmọ ṣe mọ́dàbù. So that níbi ní tíra ní gan tí wọ́n máa ń dákọ̀ lásán nù, but àwọn ọ̀rọ̀ mìíràn bẹ́ẹ̀ ní mọ́dàbù. So tó lè tó túmọ̀ sí pé ọba fọwọ́ pa lásán ó ti tó, so yẹ kó jálù àlà ó sì ní tí ó tẹ̀wọ̀n torí pé man massa farjahu, man massa dhakarahu, so ayé màmá massa farjaha, so ó fọwọ́ pa yàtọ̀ sí kí wọ́n tọwọ́ bọ̀ nù kan. So ọkùnrin náà tó tọ́nú papọ̀ mọ́ mọ́sálà yìí òun ni pé àwọn onímọ̀ ní ìrọ̀lẹ́ sọ̀rọ̀ nu ọlọ́dọ̀ àwọn màlìkíyà náà pé ẹni tí wọ́n rí pé àlọ́lá ẹja, ẹni tó bá máa fọwọ́ gbá àlákàrí ẹ̀ máa fọwọ́ gbá àdìrẹ̀ máa fọwọ́ pa tí èsì tó yẹ pé ọ̀rẹ́ pẹ̀sì ọkàn ṣèṣì bá.
Ṣèṣì bá.
So láti máa ń tẹ́ láti kékeré kan ọ̀sẹ̀ jámọ́ láàrin hadith dark àti hadith kìnnìún sọ náà àwọn àti sọ̀rọ̀ nípa hadith méjì nù. So wọ́n torí pé ní ìwé àmì wa pé man afdọ̀ bi dhakari yadihi ila dhakarihi falyatawadda, ẹnikẹ́ni tí ó bá máa fi ọwọ́ rẹ̀ lọ bá ọwọ́ rẹ̀ débi ọba máa mọ́ rẹ̀ lọ síbi àlákàrí ẹ̀ tún àlàlà ṣe, so yẹ kó ṣàlọ́lá.
Kó ṣáà
So that ẹni so al-ifda la yakun illa an qasdin wa amd, so kì í ṣe àbíkẹ́ wọn máa so wa qad afda ba'dukum ila ba'd wa akhadna minhum wa akhadna minkum mithaqan ghalidha.
Ó mọ̀ mọ̀ ṣe.
So pé so àti wọn sọ ṣùgbọ́n tó tẹ̀wọ̀n ni pé èyíké tó wọ́n kó lè tí wọ́n sọ fàájì rẹ̀ nígbà tí fọwọ́ pa lọ́kàrí àbí obìnrin fọwọ́ pa bẹ̀rẹ̀ àlọ́ rẹ̀ ti já ọlọ́run àbálá tó mímọ́.
Jazakumullahu khairan. Adúpẹ́ fún àwọn àfa ó gbẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa, tí gbogbo wa tí a bá tẹ́tí gbọ́ ìdáhùn àwọn àfa wa Sheikh wa Àjíà dáadáa, a rí pé ìdáhùn tí ó kún kẹ́kẹ́ ní bí gbogbo ẹ̀ náà ṣe máa ń kún kẹ́kẹ́. So kóníkálukú kó avoid mímọ́ fọwọ́ sí zakari rẹ̀ nígbà tí a bá ti ṣe àlùwàlá tán, kó má wàá ba àlùwàlá wa jẹ́ níbi ọ̀rọ̀ tí ó dájú.
Fún àfikún, so mafhumu mukhalafa nínú hadith yẹn wọ́n pè ní dẹ́nu khitab, ó ní pé ǹjẹ́ tí à ń bá fọwọ́ pa àlákàrí ẹlòmíì, ǹjẹ́ ló aláìjẹ́ àbí ọjà ṣàǹfẹ́ jáde sọ pé wọ́n fọwọ́ pa abẹ́rẹ́ rẹ̀ àbóbìnrin fọwọ́ pa abẹ́ obìnrin ẹgbẹ́ rẹ̀ sálọ aláìjẹ́ àbí ọjà. So tí ọ̀pọ̀lọpọ̀ nínú àlọ́ síbẹ̀ tó ṣe pé nínú àlọ́ tẹ̀wọ̀n ni pé àlùwàlá ẹ̀tọ́ fi wọ́n pa àlákàrí ẹlòmíì náà já, àbí ẹni tó bá fọwọ́ pa ìjẹ́ ẹlòmíì náà lọ́bìnrin ọjà. Torí pé
Kó bá jẹ́ ọmọ kékeré.
àti ẹ̀rọ fọwọ́ pa so that ó ti ẹjọ́ mẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ torí pé ní anabi sọ pé sọ̀sọ̀rọ̀ àwọn táwọn anabi sọ pé ẹni tó bá fọwọ́ pa bẹ̀rẹ̀ àzákàrí ni àbí kí ni àlùwàlá ẹ̀já ní túmọ̀ sí pé àdìsí yẹn kharaja makhraja al-ghalib, ọ ṣàlàyé nípa pé tó sábà máa ń ṣẹlẹ̀, tó sábà máa ń ṣẹlẹ̀ pé kálukú máa fọwọ́ pa abẹ́rẹ́ rẹ̀ tó fẹ́ fọwọ́ pa nù.
Ó jáde.
So kò rọrùn kí tó wọ́n ní kí wọ́n lè fọwọ́ pa abẹ́ ẹlòmíì. So that tí násùbà tí ẹ̀dí bá ti wá níwá pé tí ń ṣàlàyé tí sábà máa ń ṣẹlẹ̀ ni la yu'tadu mafhumuhu wa la yu'tadu mafhumuhu. So qaid ni yóò kó ní qaid ihtirazi. So nítorí sí pé anybody tó bá fọwọ́ kan abẹ́ ẹlòmíì náà ìdájọ́ rẹ̀ ní ìdájọ́ tó bá fọwọ́ kan abẹ́rẹ́ náà ni.
Ìdájọ́ kejì, ìdájọ́ àkọ́kọ́
So kò sí àtọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ tó bá jẹ́ tọ̀bí tó jẹ́ adájọ́ àsọ́rí dókítà tó ń tọ́jú aláàrẹ̀ tó wà mọ́tọ́rọ̀ kókó fọwọ́ kan abẹ́rẹ́ rẹ̀ kọ́nà kọ́ ṣọwọ́n bẹ́ẹ̀ kọ́lá so that àlùwàlá rẹ̀ já.
tó jẹ́ dókítà,
Ǹjẹ́ tó yẹ pé min haid tó yẹ pé kí bá yẹ kó ọwọ́ rẹ̀ kàn mọ́ bá ṣára àlùwàlá rẹ̀ já.
ìyàwó pint
Gẹ́gẹ́ so bẹ́ẹ̀ ni, so àbọ̀fẹ́ kásọ̀wọ́, so gẹ́gẹ́ náà ni nọ́ọ̀sì sí obìnrin ẹgbẹ́ rẹ̀, so aláwọ̀ tó ní ọmọ.
àbólú pampasì ọmọ.
Jazakumullahu khairan. Ìbéèrè tí ó tún wà ní ọwọ́ mi nísìn òun ni wípé ọkùnrin tí ó bá èèyàn sọ̀rọ̀, ẹni tí ó fẹ́fẹ́, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ àwọn pàtì wo gan ni ó lè wò lára ẹ̀? Bí oníbèrè ṣe.
Ntọ́ dáhùn ìbéèrè ni pé ntọ́ jẹ́ ìdájọ́ ìpìlẹ̀ òun ni pé gbogbo èké obìnrin tí ẹ bá ṣe eléwọ̀ yẹn, so ṣe tí èèyàn lè fẹ́, tí ẹ bá ṣe tí èèyàn lè fẹ́, tí èyí ṣe ìyàwó yẹn, so kò tọ́ kí èèyàn wo kankan lára rẹ̀, kò tọ́ kí èèyàn ṣe kínú kí èèyàn wo kankan lára rẹ̀. Òhò tó tóbi ni o àbí òhò tó fi ẹni, kò tọ́ kí èèyàn wo kankan lára rẹ̀. Ṣùgbọ́n ṣẹ̀ríà ṣe ọ́fíìsì náà sí pé ọkàn tọ́ tí ẹ̀dí lọ́rẹ́ lọ́rẹ́ ní pé aláǹpa láti pé àkókò obìnrin àkókò min absari àkókò min absari hin so bẹ́ẹ̀ ni ànábì pa láti pé wọ́n ká lè júlẹ̀ so yẹ wa so that ṣùgbọ́n ẹ̀rí tó wá wá àwọn onímọ̀ ṣe sọ̀tún náà pé èèyàn máa wà láwọn àṣìṣe kan ṣe pé yóò tọ́ yóò ṣe ẹ̀dẹ̀tọ́ kékeré lè wo ẹni tí èèyàn fẹ́, obìnrin tí èèyàn bá sọ̀rọ̀. So inú rẹ̀ ní al-mar'atul mu'amala, obìnrin tó yẹ pé mu'amala ń bẹ̀ wọn ṣe ismu maf'ul ni so maf'ul bí ẹni ismu maf'ul bẹ́ẹ̀ tí èèyàn jọ ń ṣe papọ̀, bẹ́ẹ̀ tí èèyàn jọ ń ẹ̀yìn rajà lọ́wọ́, ẹ̀yìn tajà lọ́wọ́ rẹ̀, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣe papọ̀. Tí a ń tajà, tí a jọ ń ṣe business.
So that and so ìrẹ̀lẹ̀ yìí ó tọ́ kí wọ́n wò tó bá jẹ́ kò sí nǹkan mi tí èèyàn lè fi dára ẹni mà lẹ́pẹ́ pé nǹkan mi bẹ́ẹ̀ kò sí èyí tí ó lè fàrójú tẹ́ pé èèyàn fi dàn pé ẹni tí èèyàn bá ṣe, tí èèyàn bá tajà ní, tí èèyàn bá rajà ní, kò tọ́ kí wọ́n wò. So inú rẹ̀ náà ní táwọn onímọ̀ sọ irú ìdájọ́ lẹ́yìn náà ni àwọn tó jẹ́ bíi dókítà lóbìnrin, nọ́ọ̀sì lóbìnrin, so yìí tá ń tọ́jú ọlá rẹ̀ ń lè òkúta ní báyìí Ọlọ́run jàrá bí káyọ̀ bá máa nǹkan ló ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. So bẹ́ẹ̀ náà ni obìnrin tí ń tajà lórí ṣíṣe bẹ́ẹ̀ lọ́bẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé nǹkan mi bá ti dúró tí ó pé ó dúró pé ìta fi mọ̀ pé ẹni báyìí ni tí ó ní dárú mẹ́lòmí, kò tọ́ kí n wò kọ́dà bí òbójú. So inú ara ní ṣẹ̀ríà tó ń tó ṣàyàfi náà ni tí àwọn fẹ́ bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fẹ́ ṣẹ̀ríà fàyè rẹ̀ pé kí wọ́n wò. So gẹ́gẹ́ bí ẹni sọ pé sọ̀sọ̀rọ̀ tí ìgbà tó tí ọ̀kan náà sọ̀rọ̀ àti ọ̀kan náà àjẹmí tó bá nǹkan sọ̀rọ̀ náà àǹsọ̀rọ̀ yìí ọ̀dọ̀dọ̀ àdàbí mi sọ pé sọ̀sọ̀rọ̀ so ti wo Ọlọ́run wò ọ̀nà sọ pé fún ọ̀rọ̀ ilé ha wọ́n rọ̀ lẹ́yìn fàyínà fi àyìnà àǹsọ̀rọ̀ ṣe á ọ̀lẹ́ wò sọ ọ̀nà bí sẹ́tọ̀ fún oníkọlọ̀ wò
Kó lọ wò.
So yẹ bákan náà ànábì sọ pé sọ̀rọ̀ sọ̀rọ̀ pé ọ̀dọ̀ ní pé ọba rí tí ó lè pè lọ sí kókó fẹ́ obìnrin lára obìnrin, so kó ṣe bẹ́ẹ̀ so that àfi kò ní òṣèlè ṣe àbí kí n wò, àbí kí n wò. So irú àwọn ẹ̀rí tí ń túmọ̀ sí pé èèyàn lè wo ẹni tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ ni. Báwo bọ́ ẹ̀ bọ́ lè wo ń bẹ́ẹ̀ àlọ́ alákùnrin káfáfà ìhò tó fúyẹ́, kì í ṣe gbogbo ìhò tó fúyẹ́ gan-an àwọn ibì kan. So òun náà ní tẹ́ pé obìnrin sábà máa ń kì í sábà máa ń ṣe lára obìnrin àbí obìnrin sábà bò tàbí tẹ́ pé obìnrin máa ń tí a ṣe lè fi lè máa bí obìnrin ṣe lẹ́wà sí. So àti ṣe fi lè máa pé báwo ni ara ẹ ṣe rí, ọ̀rọ̀ máa rẹ̀ bí ara ẹ ṣe ń dá, bó ṣe kí ní ṣe bó ṣe lẹ̀ sí. So àwọn onímọ̀ sọ pé tọ́lẹ́tà ti wọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ní ojú àti ọwọ́ náà.
Ojú àtọwọ́.
Àtọwọ́ àwọn torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ sọ pé ojú àtọwọ́ torí pé ní àwọn méjì náà sọ pé kìí ṣe kò sínú òhò, kò sínú òhò, kò sínú ara, gẹ́gẹ́ bí táwọn onímọ̀ mi sọ pé kò sínú ara, so that inú tí ẹ̀yẹ kí wọ́n wò ní tí wọ́n fẹ́ wò ní tí wọ́n bá sọ̀rọ̀. Tí wọ́n bá ní kò sínú ara, tí wọ́n pé kò sínú tí ara tí wọ́n sọ pé kó dandan kóbìnrin ó bò ní tí wọ́n nínú. So ṣùgbọ́n tí wọ́n bá sọ pé kò sínú ara tí dandan pé kò dandan kóbìnrin ó bò, kì í ṣe pé wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún yẹn kí wọ́n wò àfìgbà tí wọ́n bá àti tí wọ́n bá fẹ́ ṣe kígbà nìkan ló tó tọ́ fún yẹn. So yẹ so kí wọ́n wo ojú ẹ̀, so ojú ẹ̀ ló fi mọ̀ pé bí Ọlọ́run ṣe fún lẹ́wà sí ọwọ́ ẹ̀ méjèèjì náà yóò fi mọ̀ bí ara ẹ̀ ṣe nà ọmọ ara ẹ̀ ṣe rí, bí ó ṣe lẹ́ bó ṣe lẹ̀ sí, so bó ṣe lẹ̀ sí, so bó ṣe ń tẹ̀ sí, so yóò fi ọwọ́ máa ní ìgbà láwọn tó ń sọ pé dandan kó bójú àtọwọ́, so wọ́n fẹ́ ìrẹ́lẹ̀.
Kọ́lọ̀ ṣe ẹran ara ẹ̀ bó ṣe.
But àwọn Hanafiya àwọn tó fi pé ọlọ́tọ̀ kí wọ́n tó lọ padà mí àwọn ẹsẹ̀ méjì gíṣẹ́ méjì, so kò sójú gan gíṣẹ́ méjì, wọ́n ní tó kí wọ́n bá ti wọ gíṣẹ́ méjì náà Yóò jẹ́ kí wọ́n lè máa ntí bí ojúgun àti bí wọ́n ṣe rí náà sọ pé so dáhùn tí ó dájú tó tẹ̀wọ̀n jù náà lọ́rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀. So bá ń bẹ́ẹ̀ náà àwọn onímọ̀ mi tí wọ́n sọ pé tí wọ́n ṣe kára wọn pé wọ́n ní èèyàn lè wo gbogbo ara rẹ̀ pé yóò kàn wọ aṣọ tí ò ní yóò wọ aṣọ tó pé yóò jẹ́ kí wọ́n sáà mọ̀ pé bára ẹ̀ ṣe rí nì.
Ní wọ aṣọ tó wà transparent, flamboyant.
So gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe kára àwọn onímọ̀ mi pé wọ́n sọ bẹ́ẹ̀. So bàtí tó tẹ̀wọ̀n ni pé ojú àtọwọ́ ní ìsàmì obìnrin ó yóò ṣe fún ẹni tó fẹ́ bá ṣe tó fẹ́ ṣe bẹ́ẹ̀ tó fẹ́ sọ pé wọ́n bá wọn fẹ́ bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fẹ́ náà wọn náà bá lọ tó ní wọn.
Naam, jazakumullahu khair. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tí ó ṣe pé ó wà láti bá obìnrin sọ̀rọ̀, obìnrin tá a fẹ́ fẹ́ ni o, wọ́n ti sọ ibi tí àlèwò ń bẹ lára rẹ̀ fún wa. Wọ́n ti sọ fún wa pé ojú àti ọwọ́ òun ni òhò tí àlèwò ń lọ sí làwọn òhò tí ó fúyẹ́. Ìbéèrè méjì tí ó wà pẹ̀lú mi nísìn tí a fẹ́ jẹ́ kí àwọn afáwà bá wa dáhùn. Àkọ́kọ́ ń bẹ̀ wọ́n ti dáhùn rẹ̀. Ẹni tí ó béèrè béèrè náà á fi WhatsApp number á send ẹ̀ sí. A bá ti send ẹ̀ sí, yóò lè mú ibi tí àwọn afá tí wọ́n ti sọ tí wọ́n béèrè níbẹ̀, inshallah. Ìbéèrè kejì tí ó ṣe wípé ó jọ mọ́ àkọ́kọ́ ṣùgbọ́n ìyàtọ̀ wà níbẹ̀ díẹ̀díẹ̀ tó ṣe pé a sì fẹ́ jẹ́ kí àwọn afá kí wọ́n bá wa ṣàlàyé ẹ̀. Òun náà ni wípé ṣé màmá tí ó ń fún ọmọ ní ọmú, ṣé dandan ni kó fún un ní ọmú ọdún 2 láláì fi oúnjẹ mílà?
Ìdáhùn lórí ìbéèrè yìí ni pé kí màmá fún ọmọ rẹ̀ lọ́yàn nínú ẹ̀tọ́ rẹ̀ nínú ojúṣe rẹ̀ ni. Tó bá yẹ kó nǹkan lọ́wọ́ fún lọ́yàn sóyè. Ìgbà tó bá wù ló lè fún lọ́yàn dà lókùn ìgbà tí ara ọba ti ní ọmọ sóyè, tí ara ọba ti ní ọmọ tó jẹ́ pé ara bá ní ọmọ, wọ́n sì rò pé ń tó fà àyè fún lọ́yàn màmá ni, so ó di dandan fún màmá yẹn kó fún ní ọyàn. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, ìgbà wo ni ó lè fún lọ́yàn dà? So ọ̀dà ló kó fún lọ́yàn di ọdún 2.
Ọdún 2.
Náà ọ̀dà kì í sì ọ̀rẹ́ yẹn.
Ó dáa. Ó dáa.
Ṣẹ̀ríà fẹ́ fún bẹ́ẹ̀ torí pé Ọlọ́run sọ pé wal-walidatu yurdi'na awladahunna hawlayni kamilayni liman arada an yutimma ar-rida'a. Ọgbọ̀n abímọ ẹgbẹ́ lóbìnrin àwọn ìyá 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 so yurdi'na awladahunna hawlayni kamilayni, kí wọ́n máa fún àwọn ọmọ wọn ní ọyàn, kí wọ́n máa fún àwọn ọmọ lọ́yàn. So àyà yìí nígbà tí wọ́n pé ń fún wa ní òní kí sí khabar insha khabar bí mánà insha bí wọ́n tó náà ń pàṣẹ ni pé táwọn ìyá gbọ́dọ̀ máa ṣe ni pé ká máa fún àwọn ọmọ lọ́yàn lọ́dún 2, hawlayn ọdún 2. Bàtẹ́ pé ọdún 2 ó lè dín jọ́ mi àbí kó lé jọ́ mi ní tàkìlì fi wá
Káà nílẹ̀
kálmà tó wà bí bàtẹ́ pé ìhtìráz ní pẹ̀tọ̀ ọdún 2 pérépéré nǹkan kó má dín, torí pé tí nǹkan bá súnmọ́ kan jọ́ mi máa ń fún ní ìdájọ́ kan, èèyàn lè lọ́dún kan tọ̀lọ́ bí kankan lọ́dún 2.
lọ́dún 2 bẹ́ẹ̀.
So ara ẹni táwọn onímọ̀ mi sọ pé ọ̀dà ìgbà táwọn fi ṣe hajj Dhul-Qa'dah, Dhul-Hijjah, Shawwal, Dhul-Qa'dah, àwọn oṣù hajj nù Shawwal, Dhul-Qa'dah, wọ́n sọ pé ní Dhul-Qa'dah, so Dhul-Hijjah, Dhul-Hijjah.
Zulhijjah.
Wọ́n ní àwọn tó pé ìpa hajj kí n parí sí orúkẹ wá nínú Dhul-Hijjah.
Ní
So àwọn kan sọ pé ọjọ́ kẹwàá, ìyẹn tó tún bẹ́ẹ̀ dàbí méjì náà, ọjọ́ kẹwàá yàtọ̀ sórí kẹwàá. So èmi sọ pé Ọlọ́run dákọ̀ pé oṣù mẹ́ta, ṣùgbọ́n kéde pé oṣù mẹ́ta láti pé pérépéré. Alhajju ashhurun ma'lumat. So lórí pé àwọn lábá lè sọ àwọn lè sọ nǹkan jẹ́ pé ọ̀tún ìlú bá lọ. So ṣùgbọ́n lọ́wọ́ rẹ̀ pé tajawuz lè yùn mo ti máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún obìnrin lẹ́yìn ní dọ́lọ̀ fi wá pé kàmílẹ́yìn, Ọlọ́run fi wá pé kàmílẹ́yìn láti ṣe dáhùn ìrádà tajawuz àbí kẹsì wọ́n sọ pé apá kan ní sọ ọdún kan wọ́n sọ pé kìí ṣe ọdún kan àti ìdajì àbí ọdún 2 pérépéré, wọ́n mí ọdún 2 pérépéré iná ìtàn bá tó fẹ́ ọdún 2 pérépéré Ọlọ́run fẹ́.
Wọ́n fi lè yé wa pé ọdún 2 pérépéré lọ́lọ́run fẹ́.
So kọba máa jọ̀ràn yẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run àdàkẹ́ bọ́lá ní liman arada an yutimma rida'a, fẹ́ni tó bá fẹ́ fún ọmọ lọ́yàn dáadáa, wọ́n fẹ́ pé ìgbà tó lè pọ́ ọmọ lọ́yàn pé ní o.
Kì í ṣe dandan o liman
So èèyàn ni pé àyà yìí àbí ọ̀rọ̀ Ọlọ́run tó pèlè man arada an yutimma rida'a, so òun ni qarina sarifa, òun délé tó sọ̀rọ̀ fa amru yìí tó yí àṣẹ yìí padà kó níbi ọ̀ràn yẹn lọ síbi etí ṣẹlẹ̀ àfẹ́ àbí kálùpẹ́ tó jẹ́ mubah sóye tọ́ba wì nkẹ́ ṣe bá wì nkẹ́ má ṣe bẹ́ẹ̀ sóye, so that òun ni so that látara bẹ́ẹ̀ àyà tó ṣe lẹ́tọ̀ fọ́bìnrin pé kó fún ọmọ aláyàn dé ọdún 2, ọ̀nà kìí ṣe dandan, ọ̀nà tó dáa, ọ̀nà tí ẹ bá ti tí ọba sì ṣe tó bẹ́ẹ̀ náà, so kò sí tó bá níbẹ̀.
tó yí àṣẹ yìí padà ní tí ṣẹ̀rí afẹ́.
Ǹjọ́ mọ̀tọ́ pé tó pọ̀ tó pé àìfọ́n ọmọ aláyàn bá ti ní ọmọ aláàtọ̀ náà tí wọ́n ní tó fi ń rẹ ọmọ àbí tí ara fi ń ní ọmọ torí àìfọ́n lọ́yàn ní so dandan kí ó ń tàn kí ó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá lọ́wọ́ tó ní ọmọ náà.
Jazakumullahu khair. Ìdáhùn lórí ìbéèrè ní gbogbo wa ti gbọ́. Ẹni tí ó bá wù láti complete nursing circle bí àwọn ilé ìbò ṣe máa ń pè, kí ó fún ọmọ ẹ̀ ní ọmú fún ọdún 2, ṣùgbọ́n tí ò bá fún kò sí láì fi múlẹ̀ bí wọ́n ṣe ṣàlàyé fún wa nísìnyí. Gbogbo wa náà sì la gbọ́ àlàyé náà, kí Ọlọ́run bá kí ó bá wa ṣàlékún dáadáa fún àwọn Sheikh wa jù báyìí lọ. Ìbéèrè tí ó tún wà ní ọwọ́ wa òun ni wípé ṣé ó tọ́ tí ìmáàmù bá ń ṣe khutba ní ọwọ́ kí ìyẹn máa ṣe àsàlátù fún Muhammad sallallahu alayhi wa sallam tí ìmáàmù ni tí ó bá dárúkọ àná Muhammad sallallahu alayhi wa sallam? Ìbéèrè tí mo tún wá fẹ́ fi kún ìbéèrè oníbéèrè òun ni wípé tí ìmáàmù bá ń ka Kùránì lọ́wọ́ lórí ìrun, tí ìmáàmù wa kà dé bí as an instance Muhammadun Muhammadu Rasulullah, ṣé a lè wí sallallahu alayhi wa sallam?
Ìdáhùn ìbéèrè yìí ní kúkúrú ó ní pé tí wọ́n bá ti ń ṣe khutbah lọ́wọ́ máa bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n fẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ kírun pẹ̀lẹ́ tí wọ́n gbọ́ khutbah ní pé kí wọ́n lísìn, kí wọ́n tẹ́tí sí nítorí pé àwọn fẹ́ ṣe àǹfààní. Kọ́dà tí wọ́n bá lè dó ibi tí wọ́n ti máa rí ìmáàmù sọ̀rọ̀ ló dún dájú. So wọ́n máa ní kí wọ́n tó jọ̀rọ̀ lẹ́nu pé kí wọ́n lísìn, ìyẹn pé kí wọ́n má sọ̀rọ̀ kankan rárá. Torí hadith tí ó wà ní sọ́nà Muslim pé man qala li akhihi ansit faqad lagha. Ọ̀gá tó bá sọ tó bá kọ́ ọmọ ya rẹ̀ láṣẹ pé tó di fi ń sọ̀rọ̀ nínú ìgbà tí ìmáàmù ṣe khutbah lọ́wọ́ tó bá dákẹ́, òun náà ó ti sọ kó sọ.
Ó sọ̀rọ̀ mọ́.
Àbẹ́ tí dọ́tọ̀ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ bàjẹ́ nù àwọn tí ń lẹ́sẹ̀ ní tí ń ládàá. So that àwọn onímọ̀ sọ pé subhanallah torí pé nítorí ṣe òun nítorí tó ń ṣe òun al-amru bil ma'ruf náà ló ṣe ọ̀nà àlùmọ́kà. Ó pa ọmọ ìyá rẹ̀ pé kó nípa dáadáa pé kó ṣe dáadáa kó sì mọ̀ lọ́jọ́ sì kọ́ pé kó má ṣe ní tí ọ̀dà.
Ó má rojọ́ mọ́.
Tó jẹ́ pé al-amru bil ma'ruf náà munkar ẹnu pé wájú báyìí ni báwọn onímọ̀ kan sọ àbí àkọlù ṣe pé wájú kìfáyé ọ̀rọ̀ èèyàn tó yẹ kó ojúlówó ọ̀rọ̀ èèyàn àbí pé ọ̀rọ̀ èèyàn tó tó ni èyí kékeré jẹ́ sọ̀kọ̀jáde kò níwájú tó ń ti bẹ́ẹ̀ náà ànábì sọ pé sọ sọ́ra kí wọ́n parí kaba wọn ti ṣe nígbà tí wọ́n máa ṣe kó pẹ̀lú ọwọ́ tó pé tí wọ́n pé tó ń káyàn ní pé kí wọ́n sá lè sìn sí iná kọ́dà kẹ́nìkan máa ń ṣeré sí ọjà kò sí tọ́kàyàn so that kọ́ àmọ́ onímọ̀ bàbá dé pé tẹ́nìkan bá dé pé kíní pé ẹnìkan ṣe ń ṣe tí ọba mu ń sọ̀rọ̀ àbí ó ń ṣe nǹkan ní pé náà bá ti sọ̀rọ̀ gan kọ́dà kí wọ́n rọra kí wọ́n sọ́bẹ̀ lásán ó ti wọnú lágùn kí wọ́n rọra ju òkú tí ò lè padà sí pé kó fi tájí pé so kò sọ̀rọ̀ ọ̀kan lọ́bẹ̀ náà jù báyìí so òun náà ti wọnú lágùn pé kò bá mu ó ti ẹ́ pé àwọn onímọ̀ kan àjáde so kò bá mu rárá.
Pọ́nrán èèyàn ni ó sọ̀rọ̀ mọ́. Má ṣeré mọ́. Bá mu.
So ó ti kó sí fọkànlábà.
Òun náà ti kó sínú fakọ̀dílágọ̀.
So látara eléyìí kò yẹ kí wọ́n ṣe nǹkan kan níta eléyìí. Ẹ̀ náà wọ́n sọ pé tí ìmọ̀ bá dákọ̀ anábì sallallahu alaihi wasallam ó kí wọ́n má ṣe sallallahu alaihi wasallam fún ànábì, kí wọ́n má ṣe sallallahu fún ànábì sallallahu alaihi wasallam. Ọ̀tọ̀ àsàlátù dá kí wọ́n sọ fún ànábì àsàlátù, kí wọ́n sọ fún ànábì sallallahu ọ̀dà ṣẹ̀dá ṣiṣẹ́ lójú kò lójú lọ síbẹ̀. Bal àwọn onímọ̀ mẹ́rin pé ọ̀ràn yẹn ni wọ́n ti pọ́n onímọ̀ mẹ́rin pé ọ̀ràn yẹn ni fìlọ́mù mọ́ra fìlọ́mù lẹ́ẹ̀kan ní gbogbo ọjọ́ ayé yẹn. So àti ìgbà sọ pé ọ̀ràn yẹn ti sọ pé kí sọ̀rọ̀ yẹn ọ̀dọ́ àmọ̀ kí n tó dáa pé wọ́n ti ń dákọ̀ anábì sallallahu alaihi wasallam ká máa ti sallallahu alaihi wasallam ká sì máa wọ́n lè fi sọ̀rọ̀ Ibrahim yà kún. So kò ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n lásìkò khutba kò bá mu torí pé yóò dín ìlísìn tí anábì sọ pé sọ̀rọ̀ ká lísìn tó sì pa aláṣẹ ká lísìn yóò di lọ́wọ́. So yẹ so that pé aná ó sì gbé wá ní anábì wọn ọkọ̀ aláṣẹ ni pé máa kọ́ lálẹ́ àkè ansùd so ẹni tó wọ́n sọ pé wọ́n yà pé kọ́ dákẹ́ faqad so yẹ so that látara bẹ́ẹ̀ èèyàn ní ṣe èèyàn dákẹ́ èèyàn lè ra lè ṣe sínú tí wọ́n ṣe sínú pé èèyàn ní wí jáde pé èèyàn ní wí jẹ́jẹ́ pé ọ̀rọ̀ ṣe sínú yàn.
Kọ̀lága.
So yẹ pé àwọn onímọ̀ mi ṣe rí so bí ẹbẹ̀ náà ni tí wọ́n bá ka àyà irúbẹ̀yìn Suratu Muhammad Muhammadu Rasulullah walladhina ma'ahu ashidda'u 'ala al-kuffari rahma'u bainahum. So títí di parí ayà pé èèyàn ní dákọ̀, èèyàn ní sọ pé sallallahu alaihi wasallam nígbà tí ìmáàmù bá ń ṣe khutbah lọ́wọ́. Wọ́n dá pé ìmáàmù bá sí lásìkò khutbah ní tẹ́nìkan máa ka Kùránì èèyàn lè ṣe sóye, tẹ́nìkan máa ka Kùránì tí èèyàn ń gbọ́ tí ọba sì tó ṣe bí irun ní o níbi irun kò bá mu sóye ẹbí tí ó dọ́dọ̀ àwọn tó dọ́dọ̀ táwọn onímọ̀ sọ sóye ẹbí ó ṣe jẹ́ ní Ọlọ́run balọ̀ tó mímọ́. Fáàfin kún wọn pé ìtọ́wà ní sẹ́nu Muslim ní hadith ìjà tí a rí wọn ṣùgbọ́n ziyada wa ń bẹ̀rẹ̀ pé waman lagha fala jumu'ata lahu, wọn ní ọdún tí wọ́n sọ kó sọ kò ní jùmọ̀ ọjọ́ yẹn, so kò ní jùmọ̀ ọ̀sẹ̀ yẹn. So ziyada yìí wà da'ifa, so kò sí sẹ́nu Muslim, so wà da'ifa ọ̀lẹ̀, so ọ̀nà àbàrà tó mímọ́.
Jazakumullahu khairan. Ìdáhùn ní gbogbo wa ti gbọ́, gbogbo àti àmọ́ mú tẹ̀sùbà dání nígbà tí
Wọ́n túmọ̀ sí pé riwaya yẹn kìíní ìkọ́wá kọ́ mahfuza wà ṣáàbà tẹ̀sùbà nàbí wọn náà bá wọn.
táwọn mú tẹ̀sùbà dání nígbà tí ìmáàmù ń ṣe kútúbà lọ́wọ́, táwọn wá fa gbogbo ẹ̀ mọ́ra wọn. Kódà kó bá jẹ́ pé n tó dáa ni gbogbo wa ń fà. Wọ́n ti sọ fún wa pé n tí ànábì sọ ni pé kí gbogbo wa ká tẹ́tí gbọ́ kútúbà. A ní mo gbọ́ kútúbà.
ما جعل لرجل جوفه من قلبين.
Ayé ṣe túmọ̀ ẹ̀mú kan bẹ́ẹ̀ nà.
So subhanallah, ẹ̀yàn máa lé sí ẹ̀yàn tó máa fa tẹ̀sùbà. Kọ́dà àwọn ọmọdé pé kí ni tó dáadáa rẹ̀ tẹ́tàn bá yẹn náfìlà lọ́wọ́ yóò sì mú tẹ̀sùbà dáná rẹ̀ yóò sì máa yẹn náfìlà. Subhanallah, ọ yẹn náfìlà wọn tó fa tẹ̀sùbà.
Àti àmì ètò fẹ́ ṣe ní méjèèjì.
So ọkàn yẹn láti pọ̀ kankan lójú kan ọlọ́kọ̀ ṣe àwọn náà tó mímọ́.
Jazakumullahu khairan. So ká mọ̀ mú tẹ̀sùbà ní ọwọ́ ní àsìkò tí ìmáàmù bá ń ṣe kútúbà lọ́wọ́ kí a gbọ́. Wọ́n sì tún sọ fún wa pé àyà tó wà nínú Suratul Fath pé tí wọ́n bá ń kà lọ́wọ́ níbi tí ìmáàmù bá ti ń ké Muhammad Rasulullah, ká mọ̀ wí sallallahu alayhi wa sallam ní orí ìrun náà.
Mọ̀tá bá ní kọ̀tọ́ kí wọ́n sọ̀rọ̀, àwọn onímọ̀ sọ pé ọ̀tọ̀ fún imam kó sọ̀rọ̀ ní tiẹ̀. So imam ti ń ṣe khutba ó lè sọ̀rọ̀ tó yàtọ̀ síbi khutba ti ń ṣe tó bá bùkátà kókó sọ. So ẹ̀rí lórí ẹ̀ ni pé anabi sallallahu alaihi wasallam ìgbà tí Sulaik al-Ghatafani tó wọlé, so kò tí ó jókòó bó ṣe wọlé anabi kó sáà sì wọlé ló jókòó. Anabi sọ pé sallallahu alaihi wasallam qum fasalli fasalli rak'atayn. Anabi ní ndé kó kíráka méjì yẹn ní kó tahiyat masjid kó kí. Anabi sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹnìkan anabi paláṣẹ ni wọ́n sì ní ṣe khutba. So yé so that ẹni ọ̀tọ̀ náà kò tọ́fẹ́ lómi kò ṣe bẹ́ẹ̀. Wọ́n dàbí ẹ̀yàn dé tó tí ó jò tó ẹ̀yàn dé tí ó tó ẹ̀yàn dé mọ́sálásí ọkàn jòkó pẹ́pẹ́ ọkàn jòkó bẹ́ẹ̀ kò tọ́fẹ́ nìkan lẹ́yìn imam kò sọ̀rọ̀ ìmọ̀ imam lè sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní tí màá bá rí pé ẹ̀kọ́ sàn bí olórí mọ́kàlì kan pé kí wọ́n jìnnà sí kí wọ́n mọ́sálásí bẹ́ẹ̀ tí wọ́n ṣe kí wọ́n dákẹ́ wọn yìí dákẹ́ wọn kí wọ́n sọ ó lè ṣe bẹ́ẹ̀ yóò sọ máa bá kó bá rẹ lọ àbí má ṣe báyìí má jòkó má ṣe kí wọ́n sọ.
Tí ó dáa kan.
Anabi tó sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan náà sallallahu alaihi wasallam gbàtẹ́ nìkan wọlé tó yẹ pé ń tàkà tọ̀rọ̀ kọ́bù náà so tí wọ́n ń gun àwọn kọjá lọ. So nígbà tó pẹ́ anabi sọ pé sọ sọ́nà idris àwọn sọ́nà Muslim pé idris faqad anayta wa aghayt anayta ó ti pẹ́ ó pẹ́ ó tún ràn yẹn la jòkó.
Àdáyé
So ara anabi sọ bẹ́ẹ̀ ara rẹ̀ tí àwọn mọ̀lẹ́kí á dì mọ́ pé tí a bá wa mọ́sálásí tí ìmọ̀ bá sọ̀kọ̀ lọ kò pọn dandan kò yẹ kó ṣe tahiyat masjid mọ́ torí pé ẹni tó wọlé yìí anabi sọ pé jòkó faqad anayta wa aghayta.
ànábì sọ̀rọ̀
Anabi sọ pẹ̀lú ó sì mọ̀gbà tó dé àmọ́ kékeré kò sí mọ́sá tẹ́lẹ̀. So yàtí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sọ bó ti yẹ pé tó tẹ̀wọ̀n ni pé tí wọ́n bá ṣe kúbà lọ́wọ́ kí wọ́n ṣe tahiyat masjid lẹ́yìn ọkàn khafafa ni èèyàn ṣe kékèké gẹ́gẹ́ bí anabi sọ pé fàjáwé sí ìmọ̀ pé wọ́n ṣe kékèké so yẹ kọ́dà ọ̀lẹ́kẹ́ fàtí àlásán fàtí àlásán so so.
orin ni ó ṣe kékeré, ó kà kúlú Allahu àbí iná àtẹ iná àwọn àyà kékeré, kó ka Fatiha lásán kó sì. Jazakumullahu khairan. Na ẹni tí àwọn èèyàn pọ̀ tí wọ́n ń bọ̀ wá, ẹlòmíì wà ṣe pé bó ṣe gbọ́ yín pé àgbọ̀lọ̀ fa tẹ̀sùbá ń gbà tí ìmáàmù bá ń ṣe kútúbà lọ́wọ́, òun lè seize opportunity yẹn kó ríyàn kan tí ó ń fa tẹ̀sùbá lọ́wọ́ tí ìmáàmù sì ń ṣe kútúbà lọ́wọ́. Ó nídìí wọ́kọ́ lu ní ráìtì láti sọ fún ẹni pé kí ó má fa tẹ̀sùbá mọ́, ìmáàmù nìkan ni ó ní ráìtì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀, kọ́lọ́hún bá kó bá wa san wọn fáwa ní ẹ̀san dáadáa. Jazakumullahu khairan. Àmín. Naam. Ìbéèrè tí ó tún wà papọ̀ mọ́ èèyàn kan tún òkè, ìbéèrè kan tún wọlé tó tún ní òun ṣe papọ̀ mọ́ ìtẹ̀ ẹ̀ṣẹ̀ sọ́tàn yìí. Ó dáa tí ìmáàmù bá ń ṣe khutbah ní ọwọ́, ó wá sọ fún wa pé ọlá iná ẹ̀ka iná àti iná ìjẹ́ ó tọ́ bẹ́ẹ̀ ní abẹ́rẹ́ sọ.
Kò dáhùn ní pé àìgbàgbọ́ yẹ ìmáàmù so kò yẹ kí ìmáàmù kankan ṣe bẹ́ẹ̀. So yàtọ̀ sí pé èèyàn ṣe kúgbà lọ́wọ́ gan, á sọ pé kò bá mu. A sọ lánàá náà ìmọ̀ a sọ bí dáṣù ní níbi kan lánàá níbo ní dáṣù lánàá ní family house.
Aṣọ
So pé kò bá mu náà so kẹ́rọ̀ tó sàdá kan ní aláìná àtọ́ iná ala alámtàrà kẹfà ala kò bá mu. A ní àdúrà ṣe ìbádà ni.
Ọlọ́run pé qala rabbi ud'uni astajib lakum innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run pé àdúrà ní ìbádà. So akpọ̀ anábì sọ pé sọ̀rọ̀ àdúrà fún ìbádà, Ọlọ́run anábì náà pé ní ìbádà. So ó sọ ṣe wá bá anábì bá ṣe sọ bẹ́ẹ̀ ni.
Sọ fún wa pé ìbádà tó àkùnfíyà ni
So ìbádà tó ta kò fi àná wá ṣe bá anábì bá ṣe ṣe ní kí wọ́n ṣe. Abu Dharr radiyallahu anhu wọ́n sọ níbi kitab zuhd tí al-Imam Abdullahi bin Mubarak sí pé gbogbo ìbádà kullu ibadatin lam yata'abbadha ashabu Rasulullah sallallahu alaihi wasallam, kájìnà sí gbogbo ìbádà tí ìjọsìn táwọn sábẹ́ àbá fi jọ́sìn máa nàbí Ọlọ́run kájìnà sí káfílẹ̀.
àwọn sábẹ́
Wọ́n ní fa innal awwala lam yatruk lil-akhir shay'an, torí pé àwọn ènìyàn wọn ò fi akálẹ̀ láì má ṣe ní ti ń jẹ́ ìbádà.
lọ lọ́kọ́
So kò bá mu rárá. So that yàtọ̀ sí pé kíní gan èèyàn lè ka Quran tán àbí kọ́ ka tó bá lè ka ń bẹ̀ tó bá ka tán kó fi tàwa sọ̀rọ̀ pé Quran tó mọ̀ ká ní ṣe dáadáa ni tó bá ka pẹ̀lú kíláàsì Ọlọ́run ọba pé wọ́n fi sàkàsọ́dọ̀ Ọlọ́run ọba pé fún kaba yìí pé wọ́n ṣe wọ́n wá.
wọ́n fi ṣàkóso bá mi yí ọmọ mi padà pẹ̀lú
So ṣùgbọ́n ká sọ pé àṣàdàkà iná àtọ̀ iná aláìná. So ẹwà àdúrà bá níbi ṣàdúrà tó sọ sọ̀rọ̀ ìfàdúrà lẹ̀ fún wa tó kò sí kò wá níbi kankan tó ṣe pé aláìná àtọ̀ iná alákìnìkan subhanallah kátà sí pé níbi khutba. So ó túmọ̀ sí pé ìmáàmù yẹn so fíkọ̀ ìmáàmù kò tó so àbájá pé èèyàn kí wọn fáwọn yẹn kò bá mu kò tí gbọ́ yé àti so kò bá mu rárá.
àgbọ́yé pa ìmáàmù ẹ̀ gan kò yé ìmáàmù ẹ̀ náà
Bẹ́ẹ̀ náà nínú ìmáàmù tí wọ́n sọ̀rọ̀ dára pé ayé bẹ́ẹ̀ kọ́ ni ẹ dáhùn jama nínú ṣe khutba lọ́wọ́, so kò bá mu. So yìí táwọn náà pé bẹ́ẹ̀ ni so kò bá mu rárá.
Kò bá a mú ìmáàmù náà ti ń gbọ́ báyìí ṣáà
So that so kò bá mu rárá. Irú ìmáàmù yẹn náà ń tẹ̀ ẹ́ síbi pé káwọn fi ṣe ń tí ọ̀dà nìyẹn, so kò bá mu rárá.
ànábì sọ pé ká má sọ̀rọ̀, ìmáàmù wọn sọ pé ká má sọ̀rọ̀ kò dáa.
Àwọn ìdílé so kò bá mu irú ọ̀rọ̀ tó tọ́ kí wọ́n ní ẹ̀ kí mọ́mú sọ̀kọ́ so kò bá mu rárá. Ọlọ́run kò ṣàmàlà wa Ọlọ́run gbọ́dọ̀ tó nínú rẹ̀.
Àmín àmín. Jazakumullahu khair. Ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Al-Fatawa Ramadaniyya ni, tó sì ṣe pé n tá à ń ṣe nísìnyí kò tí ì nítumọ̀ sí. Ní tí ó jẹ́ kó nítumọ̀ sí ni pé òun ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. N tá à ń ṣe lórí ètò yìí ni pé à ń gba ìpè wọlé, I mean à ń gba messages wọlé lónìí. Tó bá di ọ̀la inshallah a máa mísẹ̀ papọ̀, a gba ìpè wọlé àtúnwọ̀n ka text message.
Ẹnu pé fáàkì kan pẹ̀lẹ́ yìí torí pé ìmáàmù lè máa ṣe kópa lọ́wọ́ jẹ́ nǹkan máa ṣe béèrè kan máa sọ̀rọ̀ ìgbà tó pé ṣe béèrè òní sì ń dáhùn.
Mo fẹ́ pe nọ́mbà
So eléyìí ọ̀tọ̀ ní uslub mi nìyẹn. Wọ́n sọ sóyè wọ́n á sọ pé kìíní so àwọn so anybody ọmọ list sí imam bí wọ́n ṣe pé.
ó yàtọ̀ sí kó máa béèrè béèrè kó tún máa dáhùn béèrè. Bí kò sọ pé àbẹ́yìn ọmọ pọ́n kówó jẹ ni wọ́n ń kó jẹ.
So irú eléyìí sọ sóyè so alqari'atu wọn sọ pé alqari'atu malqari'atu ma adraka malqari'a. So eléyìí so ó dání kíni lọ́tọ̀ Ọlọ́run wọn lọ́wọ́ sí wọn
Jazakumullahu khair. Gbogbo ẹni tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní tí à ń ṣe ni mo ti sọ fún wa nísìnyí. Ẹ jẹ́ kí n pe nọ́mbà jáde kí ẹ fi láǹfààní láti lè fi text message láti béèrè béèrè tí kò bá yé yín. Nọ́mbà tí ẹ lè text message wá sí ni 0063378618, 0063378618. Náà ìbéèrè tí ó tún kún ìbéèrè tí ẹ ṣì dáhùn tán òun ni pé ṣé a lè ṣe àmín nígbà tí ìmáàmù tí wọ́n bá ń ṣàdúrà lọ́wọ́, nígbà tí wọ́n bá ń ṣe khutuba, àbí lẹ́yìn ìgbà tí wọ́n bá parí khutuba?
So tí wọ́n pé tí wọ́n bá parí khutbah náà ni wọ́n ṣe àmì. So ìgbà tí wọ́n bá ṣe àdúrà náà nígbà tí wọ́n bá parí khutbah, wọ́n bá parí khutbah náà tí wọ́n bá ń ṣe tí wọ́n ń ṣe àdúrà náà, so èèyàn lè ṣe àmì, so kò sínú khutbah mọ́. So pé kí wọ́n sọ wọ́n fẹ́ fi àdúrà ká khutbah náà èèyàn lè ṣe àmì gbà, torí pé ní wọ́n fẹ́ fún wọn ṣẹ̀ríà pé tí ẹni tí ṣàdúrà bá ń ṣàdúrà, so ẹni tó bá pẹ̀lú ọkọ̀ máa ṣe àmì. So tí ìbá ìpín wá jọ ń kálukú bá ń ṣe àdúrà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ sórí. So ẹ̀rẹ́pẹ́ anábì Musa ó ń ṣe àdúrà, anábì Harun náà ń ṣe àmì. Ọlọ́run sọ pé qad ujibat da'watukuma fastaqima fala tattabi'anni sabila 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 náà
Mujrimin al-mujrimin.
إن الذين لا يعلمون.
náà. So Ọlọ́run ní anábì Musa ìgbà tí àwọn méjì tí anábì Musa ń ṣàdúrà, anábì Harun ń ṣe sàmì tó dídá Ọlọ́run sọ pé òun ti dá pèpè ẹ̀yin méjèèjì ìdá kilahuma dáìn àwọn tí ń ṣàdúrà àti tí ń sàmì, torí pé ìtumọ̀ náà ni pé ìtumọ̀ àmì náà ni pé Allahumma stajib pé Ọlọ́run bá dára lóhùn
Làákọ́ lọ́jọ́ ń ṣàdúrà náà ni àjọ ń pèpè fún kínní ni àjọ ń bẹ̀rẹ̀
àdúrà náà ni so ẹ̀hẹ̀ àdúrà náà ni. Àwọn tó jẹ́ kí tó bá ń lọ bá wọn ti kí nígbà ṣẹ̀ríà rẹ̀ ká ṣe àmì. Àwọn tó jẹ́ kí Imam Ibn Hajar rahimah al-Imam Ibn Kathir rahimahullah kí wọ́n sọ nígbà tí wọ́n ní tí ẹni tí bá ń ka Fatiha máa ń ka Fatiha, so ìdí wọn bá ń ka Fatiha èèyàn sì ń bọ̀ wá bí ọ̀run èèyàn tí wọ́n mọ́sálásí wọ́n bá ka Fatiha tán, wọ́n ní ó tọ́ kí ẹni tí ń bọ̀ wá tí ó ti wọ̀ ní kó náà sí àmín wọ́n torí pé Fatiha dùá.
tí wọ́n ń ta mọ́ṣáláṣí
So yẹ Ọlọ́run bàbá tó ń lọ.
wọ́n ń ta mọ́ṣáláṣí mọ́mí ní gẹ́rù mọ́gbórí àléhìn wala dọ́ọ̀lì Wọ́n ti fi wá pé a lè ṣe àmín, Ọlọ́run sì gbà.
So báyìí náà kan náà, bóyá question tó bẹ̀rẹ̀ inú ètò ìbéèrè síwájú, tí àwọn bá ń bọ̀ àwọn mọ́sálásí máa ń bá ń ṣe khutba, àwọn onímọ̀ nǹkan rí pé tí àwọn bá ti dé pé ibi tí wọ́n ti máa gbọ́ khutba, kí wọ́n dákẹ́, kí wọ́n má sọ pé tí wọ́n mọ́sálásí. So fèrè wọn láti dákẹ́, so kí wọ́n má sọ pé tí wọ́n mọ́sálásí. So So tí ń gbọ́ bọ̀ tí wọ́n mọ́sálásí náà, ohun ìmáàmù ń dé Ibi tó wà.
tí ń gbọ́ khutba. ibi tó wà.
Bọ́ọ̀ jẹ́ pé wọ́n sì wà mọ́sálásí náà ni èèyàn ti àgbọ̀n ìmáàmù ká tó pé microphone ọkọ̀ṣẹ́ so yẹ, àbí ìmáàmù ń sọ pẹ̀lú ohun tó ti kí ní ọ̀rọ̀ bá ha àbí kí ní pẹ̀lú àbí ẹ̀wọ̀n ìmáàmù ọ̀dọ́dọ̀ ẹni tó bá tó wà mọ́sálásí wọn ní kọ́lá bí òdọ́ wọ́n láti dákẹ́. So yẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí khutba rẹ̀ ní Ọlọ́run bá tó nínú rẹ̀.
Jazakumullahu khair. Ìbéèrè tí ó tún tẹ̀ wá lọ́wọ́ òun ni pé tí òbí bá bímọ, ọjọ́ wo ló yẹ kí wọ́n ṣe àkíkọ̀ ìsọmọlórúkọ? Ìsọmọlórúkọ là ń pè àkíkọ̀ ìgbà tá a bá bímọ, ìsọmọlórúkọ là ń pè ní jẹ́ ká lo èdè ìsọmọlórúkọ. Ọjọ́ wo ló ṣe àkíkọ̀?
Anábì ti sọ dáhùn question yìí pé wọ́n bí hadith Samura bin Jundub radiyallahu anhu, wọ́n ní yu'aqqanu al-mawludu yawma sabi'i wa yuhallaqu wa yusamma. Anábì sọ pé ó gbọ́ ọmọ tí wọ́n bá bí, kullu ghulamin murtahanun bi aqiqatihi yu'aqqanu yawma sabi'ihi wa yusamma wa yuhallaq. Ó gbọ́ ọmọ tí wọ́n ti bí, wọ́n fi dógò pẹ̀lú àkíkọ̀ rẹ̀ ni o, wọ́n fà kọ́ rẹ̀ dógò fún. So that ìyẹn ni pé láti kàkà láhùn àn àbí kí wọ́n ṣe sóyè, so that pé tí wọ́n bá ti dọ́gọ̀ àbí kí wọ́n ṣe nǹkan kí wọ́n fi gba kan yẹn padà sóyè wa. So that ànábì sọ pé yóò á kọ́ ni yọmọ sàbẹ̀ yìí, wọ́n máa parí fún lọ́jọ́ keje, wọ́n máa pa ẹran fún lọ́jọ́ keje. Ẹran tí wọ́n ń pa lọ́jọ́ keje èyí náà ń pè ní àkíkọ̀. Wọ́n ẹran yẹn wọ́n ń pè ní tí wọ́n máa pa lọ́jọ́ keje, wọ́n ń pè ní àkíkọ̀ torí pé ní tòák wọ́n máa ń gé, torí pé àlẹ́ òkókò alqat'u àtàyè náà ni pé òkókò ló wà lẹ́yìn nígbà tí pé à ń gé obìnrin wọn kọ́ ṣọ́ wọn so that wọ́n ní wọ́n ń pè ní àkíkọ̀ torí pé ní ànhà tuqta' aw tuqatta'. So lọ́dọ̀ àwọn kan la'annaha tuqatta' judulan wa ashla'an wa a'da'an. So lọ́dọ̀ àwọn Shafi'i àti Hanabila wọ́n ní so lọ́dọ̀ àwọn Malikiya ní la'annaha tuqatta' qit'an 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 qit'an. So wọ́n máa ń gé gégégégégégé, wọ́n kálukú náà ló lẹ́rìí tí wọ́n kálukú náà ló lẹ́rìí tí wọ́n fi lọ síbẹ̀. Bọ̀tí wọ́n sábà pé wọ́n ń pè ní àkíkọ́ torí pé wọ́n máa ń gé ẹran ní o, torí pé wọ́n máa ń gé wọ́n pè bẹ́ẹ̀. So òun náà ń pè ní nàṣíkà, ẹran tá a jọ́sìn fún náà bá ń bẹ̀ níjọ́ keje o, pé wọn náà mú àwọn ọmọ sọ̀rọ̀. So àṣẹ wa ni àṣẹ ni eléyìí náà jumla khabariya ni bimana ní ṣá. Nígbà tó pa níbi sọ pé liyu'aqqa kullu ghulamin murtahinun bi aqatihi liyu'aqqa anhu yawma sabi'ihi, tí wọ́n pa ẹran fún ọjọ́ keje. Ọjọ́ keje náà nábì pé sọlọ sọlọ sọyẹ kò gbọ́dọ̀ dín sọyẹ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ níbi hadithi sallallahu alaihi wasallam. Ìyẹn ni àwọn Màlìkíyà dìmọ̀ àtàwọn onímọ̀ mi pé ọjọ́ keje lè ń pẹ́ ẹran tí Ọlọ́run bá fún ẹni tó bá fún lọ́mọ. Ọ wá ní bí a ṣe ń kájọ́ ọ̀tọ̀ ní bí a ṣe ń kájọ́ ìkhìláfù láàrin wọn o, ṣùgbọ́n ọjọ́ keje láti pé akansan tún hadith ní pé ọjọ́ keje wọ́n ń pa. Ǹjọ́ tọ́kẹ́yàn wá pa bífọ́ ọjọ́ keje àbí ọ̀tọ̀? So àwọn Màlìkíyà ní kọ̀tọ̀ mú kí wọ́n pa ẹran súnà bífọ́ ọjọ́ keje, pé ọjọ́ keje lànà bí sọ sọ́lọ́ sọ́lọ́. Àwọn fuqaha Shafi'iyya àti Hanabila àwọn sọ pé ọ̀tọ̀. وبذات àwọn fuqaha Shafi'iyya, الإمام أبو إسحاق الشيرازي رحمه الله صنع ترى عن ذاك المهذب في الإمام النووي رحمه الله الشرع ترى تنقل المجموع وإن ذبحها قبل اليوم السابع أجزأه ذلك. Tó bá dù bẹ́ẹ̀ náà àwọn Hanabila náà tó bá dù bífọ́jọ́ keje ó ti tó náà, ó ti dóńdó pé ọpẹ́ náà. Wọ́n ní لأنه يعني لأنه فعل لأنه السبب، لأن الولادة سبب، يعني سبب العقيقة وقد وجدت. Torí pé ní ọmọ bíbí yẹn lọ fa tí èèyàn fẹ́ pa ó sì sọ àti ọmọ bíbí.
àfi ń pa àṣìṣe ọmọ Kápẹ́rẹ́ lóko.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ọlẹ̀ torí pé ní tí wọ́n sọ pé sábàbù ni òun ló fa táàfin pẹ̀ náà ọ wà níbi pé ká pàjọ́ keje náà. Anábì tó fòǹkà sí ọ sì fi àsìkò sí so that bàbá mi fi àsìkò sí kò yẹ ká ṣe bí fásìkò. Anábì sọ pé sọlọ sàn yà máa sàbẹ̀ ẹ̀ sọjọ́ keje ọmọ ìjọjọ́ keje náà nítorí ṣùgbọ́n ọ̀rọ̀ wọn láǹfààní ǹjẹ́ mi àǹfààní tó ní pé Ẹni tó bá wà níbi tí pé àwọn gbẹ́rangbẹ́ran ló pọ̀, àwọn kò ṣọ́ àmì tó pé ẹran tó ẹran iná ti ń rí àwọn tí àfijọ́ kejì wọn ó dé, wọ́n ti tẹ̀jì bàbá alágbájá, bàbá làkàtìdé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mara wọn. Tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n sọ pé ìrọ̀ àkìláàfin ló kìláàfin ní tí wọ́n ṣe kìláàfin wọ́n sì mọ̀ àrùn bẹ́ẹ̀ ni.
Kó tó jọ́ kejì. A consider àgbà wọlé.
Especially tí o tẹ̀ lówó mi àbẹ́ tí wọ́n gbé tiẹ̀ wọ́n ti gbé, wọ́n gbé ọbẹ̀ pé kí ní sọ wọn àbí wọ́n gbé kan wọ́n tún ara mi tó yẹ ìgbà tó ara mi kan pé wọ́n ní kó wọn tó jọ́ keje wọ́n máa ṣe kíni tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n ní àdìsá ọ̀gá
A tún gbé wọn náà. Abala kọ̀ọ̀kan ń gbẹ́lẹ́ kejì, ẹlẹ́kẹta pé àníkọ́jọ́ kejì ni.
ọ̀tá sọ bàbá tó ní kó jọ́ keje sọ àdìsá ọ̀gá lè sọ yìí wa èrò tó ti lò lọ́rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ìtìdá àti òsì pé kíní so
Tí ó sin kankan tí wọ́n jáde ládùúgbò yìí.
àwọn náà sọ pé kí wọ́n máa ṣe ìjọ keje, wọ́n ní ìjọ keje ní kàkà bá ń kàkà bá tó bá ṣe bí fọ́dà yẹn so yẹ ṣùgbọ́n tó bá ṣe bí fọ́dà yẹn náà kìíní so àwọn bí àwọn màsáì bá wọn pọ̀ tó yẹ pé àwọn nínú àwọn sọ tó yẹ pé àwọn ọlọ́pàá pàṣẹ lákọ̀ọ́rọ̀ mẹ́sàn àwọn Hànàfíyà wọ́n ní lápèjúwe ni o pé èèyàn lè yọ fi zaka jaka èèyàn lè fowó yọ ọ̀dọ̀ wọn.
Táwọn afá bá sọ̀rọ̀ àmọ́ rí dìde. Náà ọ̀dọ̀ mi.
Ìgbà tí wọ́n ní lè fowó yọ ọ lè dòdò kí wọ́n ní tí wọ́n rò tí wọ́n sọ pé a sọ níbi àwọn àdá ẹlẹ́kọ̀ọ́ wáyé níbi ìní ẹ̀fẹ̀ àdìgbò mi náà pé ṣùgbọ́n wọn ò sọ pé kí wọ́n yọ tó jẹ́ pilẹ̀ kí wọ́n fóúnjẹ yẹ kọ̀ dáa báyìí ó wà mustahab inda wọn gan ni tí wọ́n ní tíṣẹ̀rẹ́ àfẹ́, ṣùgbọ́n ǹjẹ́ kàmí lè dóńpò rẹ̀ àbí lè dóńpò rẹ̀ kí wọ́n fowó yọ iná ni wọ́n sọ.
Bẹ́ẹ̀ni. Náà. Ọ̀.
Kí ẹ tẹ́lẹ̀ mi àti pé ara ọ̀dọ̀ tiwọn wọ́n ní kí wọ́n ọ̀ ẹ̀kọ́ yẹn kí wọ́n sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ náà nígbà tí wọ́n sọ pé obìnrin tó bá dàgbà ó lè fi rẹ̀ lọ́kọ ṣé ẹ̀ẹ́dì wáyọ̀ǹda bàbá. Wọn sọ pé tó bá yọ̀ǹda bàbá tó pé bàbá bá yọ̀ǹda tó ní òun ni wọ́n fi lọ́kọ, wọn sọ pé kò tọ́. Bá náà sọ pé tó da gan jù nù, ṣùgbọ́n tóbìnrin tó dàgbà wá sí bẹ́ẹ̀ so ìjọ tàbí ọ̀tọ̀ ni wọ́n bá àwọn jùmọ̀rò fà so wọ́n sọ pé tọ́ wọ́n sọ pé tó tẹ̀wọ̀n náà ni pé kò tọ́ ẹ̀rí àwọn èrè tó wá tó tẹ́ pé àwọn èrè jùmọ̀rò tó kó wòlé tí wọ́n lọ. Sọjọ́ keje wà ní sọjọ́ keje wọn láàrin àwọn tó sọ pé kò yẹ kó jọjọ́ keje lọ tí wọ́n fi pa àbí ọjọ́ méje wọ́n pa ẹran. Báwọn ṣe wá ń ka ọjọ́ ọ̀dọ̀ àwọn Màlìkí àti àwọn Hanabila àti Shafiya lórí àwọn Hanafiya àwọn tó sọ pé ní ti ń jẹ́ àkẹ́kọ̀ọ́ wa wọ́n tẹ́lẹ̀ àkẹ́kọ̀ọ́ náà wọ́n ti di makruha nínú ọ̀rọ̀ wọn ní nígbà omi wọ́n sọ pé mubaha ni yàní mubaha ó ti dọ̀rọ̀ bí àádá asáńkè sí pé ó ní kò ṣe pẹ̀lẹ́ sí bọ́n tó ọ̀rọ̀ tó tẹ̀wọ̀n nípa ọ̀pọ̀lọpọ̀ náà pé sunna ni so yẹ mustahabba ni wọn tó bilẹ̀ pé tó sọ̀rọ̀ yẹn náà yàtọ̀ sí táwọn mímọ́ tó ní fún mi lórí yẹn tọ̀ àwọn tí wọ́n sọ pé sunna ni pé ọjọ́ kejì sí ni bí wọ́n ti wọ́n kájọ́ wọn sì àpẹ náà rẹ̀ wọn bẹ́ẹ̀.
Tó ṣe yàtọ̀.
Àwọn Màlìkíyà ni ǹjọ́ tí wọ́n bá bí ọmọ gbogbo wọn kọ́ padà pọ̀ pé tí wọ́n bá bí èyíkéyìí ọmọ tí wọ́n bá bí lẹ́yìn ìgbà tóòrùn ti wọ̀ wọ́n kà ọjọ́ tó bá tẹ̀lé wọ́n kà wọ́n bẹ̀rẹ̀ wọn náà máa di ọjọ́ àkọ́kọ́ torí pé òru wọn ti ṣíwájú ọ̀sán nù kò sí àpẹnu bẹ́ẹ̀.
Níjọba ọjọ́ àkọ́kọ́
Níbi tí àpẹnu bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá bímọ lẹ́yìn ìgbà tí alfajr Sadiq tó bá yọ alfajr yìí tí àyẹ̀fẹ̀ àti máa kí wọn àṣùbà táyà fi lè jẹun máa táyà fi lè mú nǹkan máa nínú àwẹ̀ so tí wọ́n bá fi lè tó bá fi lè yọ níbi àwọn Màlìkí àti ní àpẹnu pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ ọ̀rọ̀ mẹ́rin wọ́n sọ.
a fi máa ń kírun àṣùbà.
Al-Imam
Ṣùgbọ́n torí àsìkò
Sahib ibn Jawahir Thamina wọ́n sọ bẹ́ẹ̀ làwọn ẹlòmíràn bẹ́ẹ̀ náà sì ni Al-Imam Sahib Zakhira òun náà sọ bọ̀tẹ́ ẹyọ kan lákàn sọ bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ táyé wà láti kẹsẹ̀ sọ ẹyọ
àkànkùn lọ bóyá tí ó bá di ọ̀la ẹsẹ̀ ẹyọ kan tá a bá sọ nínú ibẹ̀ láti wá gbé ní ọ̀la inshallah.
kan ni pé tí wọ́n fi ṣe fatwa lọ́dọ̀ àwọn tó wà mashhur ó ní pé tí wọ́n bá bímọ lẹ́yìn ìgbà tí alfajr bá ti yọ wọn ò ní ka ọjọ́ yẹn, wọn ò ní bẹ̀rẹ̀ sí máa ka ọjọ́ tí wọ́n bí ọmọ láti ọjọ́ yẹn. Ẹjọ́ tí wọ́n bí ọmọ kò ní bẹ̀rẹ̀ ní láti ọjọ́ wọn nítorí pé ní ọjọ́ yìí òru rẹ̀ òṣìwájú ẹ̀ àgbàtẹ́ pé ọjọ́ yìí gbàtẹ́ pàápàá rẹ̀ ayẹsẹ̀ wa gbé láti ọjọ́ tí òru rẹ̀ òṣìwájú ẹ̀ nítorí sí pé ká ní wọ́n bí ọmọ ní ìgbà tí akí alfajr tán àti akí wọn sọ́pàá tán àbí alfajr yọ̀ ń bí wọ́n náà mọ̀lẹ́kẹ́ wọn ní kájọ́ yìí mọ́ wọ́n ẹsẹ̀ agbẹ́nẹ́ bí rọ́ọ̀ látẹ́ pé òru rẹ̀ ó wọ̀ òru rẹ̀ ó wà yóò síwájú ẹ̀ sóye iná ní sẹ́yìn pé tábà wò sí ọ̀rọ̀ tó pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sọ pé àwọn bẹ̀rẹ̀ sí ní kà níjọ́ tí wọ́n bímọ lẹ́yìn àlùfájìrì kọ́dà bóyá pé kọ́nà tó wọn bí kó kù sẹ́jú kan náà bí lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ lọ́wọ́ Hanabi Shafi'i àwọn ọkà tábà wò sí tiwọn sẹ́yìn pé dàbí pé ọ̀rọ̀ àwọn Màlìkí àfẹ́ kú sí ọjọ́ kẹjọ wọ́n fi máa sọ pé ọjọ́ kẹjọ ni wọ́n ṣe súná pé so bí wọ́n ṣe kà á ni kí ẹ ti jọ́ kẹjọ wọn á mẹ́sùn lọ́jọ́ ti kà á lọ́jọ́ kó kú sẹ́yìn ọjọ́ kẹjọ ẹ̀hàn so ama sọ̀rọ̀ sọ̀rọ̀ àpàdé wọn lọ́nà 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 sọ̀rọ̀.
Ó bá a mú lọ́dọ̀ tí wọ́n bẹ́ẹ̀ náà àkàn ọjọ́ keje ọjọ́ kejì náà ni. Jazakumullahu khair. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ètò tẹ́ ẹ̀ tí ń gbọ́ ní ètò Al-Fatawa Ar-Ramadaniyya. Ẹ̀